Gẹ́gẹ́ bí tí fáyìí ń sọ lójú Ògún Dágara, ó ní kùkù tí ò mẹ́ra jìgì adífáfúlà nǹkan sùn ọmọ ajagun gbádébórí ibi tá a bá fọ̀rọ̀ sí ẹ máa ń mọ̀ yìí ọ yẹ awo rere kùkù tí ò mẹ́ra jìgì.
Oríire nídìílé yìí.
Yẹ orí mi.
Abitẹ́ ẹ farapamọ́ sí ibi tó lágbára pọ̀ ni.
Ṣé mo pé bó ṣe ń sọ mi tiẹ̀ rú rárá rárá.
Ọ̀pá.
Kọ̀nàkọ́nà ti ná ọmọ ẹ̀dá. Gbogbo ohun tí ẹyẹ tó kù bá wí, wọ́n pa àtọ́ lásán ni. Ìjà ti bẹ̀rẹ̀.
Erugale. 15 years ke.
I think I know you.
Àgọ́ ara ẹ̀ wá gbọ́dọ̀ lò jọjọ́ 14 lọ níbi tó wà yìí o.
Kò tẹ̀ ṣe yẹn náà ni gbogbo abiyamọ máa ṣe.
Òní ló mọ̀ di ọjọ́ 13 tí a ti rán ọmọ níṣẹ́. A ò máa kúrò kankan nípa rẹ̀.
Kò sí bó o ṣe lè sáré títí iwájú lọ́ọ́ balẹ̀.